Àwọn sẹ́nitọ̀ tá a dìbò yàn náà gbọ́dọ̀ ní ojúṣe kan gbòógì tí wọ́n máa ṣe fún wa pẹ̀lú owó tí wọ́n ń rí. Ẹ wo irú sẹ́nitọ̀ Tony Nwoye, sẹ́nitọ̀ tó ń sojú Anambra North Senatorial District. Ohun tó ṣe yìí ó ká yàn láyà, ó ṣe bẹbẹ púpọ̀, ó sì jọ àwọn èèyàn lójú. Ẹ wo palliative food tó pín, ẹ wo ohun tí sẹ́nitọ́ Tony Nwoye fi wọ àwọn èèyàn rẹ̀ lágbára. Iṣẹ́ rẹ̀ yìí ó yẹ kí a sọ ọ́ ká sì ròyìn rẹ̀ fáráyé. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, ó yẹ ká yẹ ọgbọ́n níbòmíì. Ẹ̀yin sẹ́nitọ̀ wa nílẹ̀ Yorùbá, níbo lẹ wà? Ṣé ẹ̀rí bẹ̀bẹ̀ tí Tony Nwoye ṣe fún àwọn èèyàn rẹ̀ ó jẹ́ kí nǹkan dẹrùn fún wọn? Àwòkọ́ṣe ló jẹ́ fún gbogbo ẹ̀yin sẹ́nitọ̀ wa nílẹ̀ Yorùbá, aṣojú Odùduwà. Èyí ló wá mú mi kí gómìnà ìpínlẹ̀ Zamfara níjọ́sí, Abdulaziz Yari, látìgbà tó ti kúrò nípò gómìnà ló ti ń ṣe bẹ́bẹ́ fún àwọn èèyàn rẹ̀ tó sì ń ràn wọ́n lọ́wọ́. Ìgbà tó tún wá di sẹ́nitọ̀ tán, kò gbàgbé àwọn èèyàn rẹ̀. Sẹ́nitọ́ Abdulaziz Yari ọmọlúàbí ni níjọ́sí tó pín oúnjẹ fáwọn èèyàn rẹ̀, ọkà sí àrà 153 trucks oúnjẹ oníhóró ni àwọn oúnjẹ tó pín ní Zamfara. Ẹ̀yin olóṣèlú wa nílẹ̀ Yorùbá, sẹ́ẹ̀rí bẹ́bẹ́ ọ̀rọ̀ nu ẹgbà yíyẹ̀wò. Sẹ́nitọ́ Fásuyì Olúwọlé, Èkìtì North, ṣé ẹ̀rí bẹ́bẹ́ tí Tony Nwoye ṣe? Sẹ́nitọ́ Bámidélé Michael Ọpẹ́yẹmí, Èkìtì Central, ṣé ẹ̀yin náà ríran wò? Sẹ́nitọ́ Adáramọ́dù Adéyẹmí Raphael, Èkìtì South, ojúṣe Tony Nwoye lẹ́ ń wò yìí. Sẹ́nitọ́ Sani Wàsíù Ẹ̀sìnlókun, Lagos Central, ṣé ẹ rí nǹkan? Sẹ́nitọ́ Abiru Adétòkunbọ̀, Lagos East, ṣé ẹ̀yin náà rí bẹ́bẹ́? Lódodo ẹ̀ ń gbìyànjú nípínlẹ̀ Èkó. Sẹ́nitọ́ Abiru Adétòkunbọ̀, ẹ kú iṣẹ́ o. Sẹ́nitọ́ Idiat Olúrántí Adébúlé, Lagos West, ohun tó ní kálukú yín bá ṣe làáròyìn. Sẹ́nitọ́ Salisu Àfọlábí, Ògùn Central, palliative tí Tony Nwoye pín lẹ́ ń wò yìí. Sẹ́nitọ́ Gbẹ́ngà Daniel, Ògùn East, ṣé ẹ̀yin náà rí nǹkan bàbá? Sẹ́nitọ́ Solomon Ọlámilẹ́kan Adéọlá, Ògùn West, mo kí ọkùnrin yìí púpọ̀, òun náà ń ṣe bẹbẹ. Sẹ́nitọ́ Solomon Ọlámilẹ́kan Adéọlá ọmọlúàbí ni, ẹni tí bá ti ṣàánú fáráyé, aṣojú Odùduwà, iná wọn kì í jó rẹ̀yìn. Sẹ́nitọ́ Sunday Karimi, Kogi West, láìpẹ́ yìí ni Sẹ́nitọ́ Sunday Karimi náà ṣe ìtọ́jú àwọn èèyàn rẹ̀ ní Kogi. Ìgbà tí ọkùnrin yìí wà ní House of Rep níjọ́sí ló ti ń tọ́jú àwọn èèyàn rẹ̀ níbẹ̀. Sẹ́nitọ́ Emmanuel Ọlájídé, Ondo North, níbo lẹ wà? Ẹ wo oúnjẹ tí Sẹ́nitọ́ Ìwòye pín fún àwọn èèyàn rẹ̀ ní Anambra North. Sẹ́nitọ́ Adégbèmírè Adéníyì Ayọ̀délé, Ondo Central, ẹ wòran, sẹ́ẹ̀rí bẹ́bẹ́, sẹ́ẹ̀rí gudugudu méje yàyà mẹ́fà tí Tony Nwoye ṣe ní Anambra North, ìpínlẹ̀ Anambra. Sẹ́nitọ́ Jimoh Ibrahim, Ondo South, sẹ́nitọ́ bíi tiyín ní Tony Nwoye ní Anambra, kì í ṣe gómìnà.
Ẹ wo bẹ̀bẹ̀ tó ṣe. Sẹ́nitọ́ Akíntúndé Abíọ́dún, Ọ̀yọ́ Central, ṣé ẹ̀yin náà ń rí iṣẹ́ ìlú? Sẹ́nitọ́ Fatai Ọmọ́táyọ̀ Buhari, Ọ̀yọ́ North, bàbá yìí náà ń gbìyànjú, a sì ń gbọ́ ìròyìn gidi nípa wọn. Sẹ́nitọ́ Sharafadeen Abiodun Alli, Ọ̀yọ́ South, láìpẹ́ yìí la gbọ́ pé bàbá yìí náà gbé agbára wo àwọn èèyàn nígboro ìlú Ìbàdàn. Sẹ́nitọ́ Fádèyí Olúbíyí Olúwọlé, Ọ̀ṣun Central, ìgbà campaign là ń gbúròó yín, àgbúròó yín mọ́ o. Sẹ́nitọ́ Francis Adénígbà Fádáhùnsí, Ọ̀ṣun East, empowerment tí bàbá yìí ṣe nísà àwọn àkọ́kọ́ ó mi ìlú tìtìtì, a sì pariwo wọn fáráyé. Ṣùgbọ́n ní sáà kejì, bàbá Francis Adénígbà Fádáhùnsí àti ìgbúrò yín. Mo wá kí Sẹ́nitọ́ Lérè Oyèwùmí, Ọ̀ṣun West Senatorial District. Mo kí bàbá yìí dáadáa. Ibi tí olóṣèlú bá ti gbáṣẹ́ ìlú mú rẹ́rẹ́ tẹ̀síwájú ní márùn kò pé oṣù 4 ní akọ́gun Lérè Oyèwùmí ṣe empowerment fún àwọn èèyàn rẹ̀ ní Ọ̀ṣun West. Ojoojúmọ́ ní Lérè Oyèwùmí ń gbé agbára wọ àwọn ènìyàn rẹ̀. Sẹ́nitọ́ Kamaldeen Ọlálérè Oyèwùmí, sẹ́nitọ́ tó ń sojú Ọ̀ṣun West Senatorial District, àrò ojúṣe rẹ̀ ilẹ̀ ń wò yìí, ẹ̀yin mùtúmùwà. Sẹ́nitọ́ Lọ́lá Asiru, Kwara South Senatorial District, ìròyìn bàbá yìí kò dáa rárá rárá. Kò sí ibì kankan ní Kwara South tí wọ́n ti ń ròyìn bàbá yìí sí rere. Sáàrì àkọ́kọ́ gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ kò ṣe àwọn èèyàn lóore. Níjọ́sí ó lóun ṣe empowerment tó ṣe, àwọn alága ẹgbẹ́ òṣèlú APC níjọba àbílẹ̀ kọ̀ọ̀kan ní Kwara South ló pín ọkọ̀ dákúdájí fún ẹ̀rọ mi ẹ̀tì, ọkọ̀ ló pín fún wọn. Láìpẹ́ yìí ó tún kó kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀pù mẹ́ta jọ, ó lóun ṣe empowerment. Ẹni yẹ̀yẹ́ ni wọ́n ń pe bàbá Lọ́lá Asiru ní Kwara South. Bàbá ẹjẹ́ lọ tún wàá yín ṣe, ìròyìn yín ò wúlò. Sẹ́nitọ́ Saliu Mustapha, Kwara Central, mo kí dáadáa, èèyàn ni Saliu, ó wúlò gan-an. Bó ti ń tọ́jú ilé lọ ń tọ́jú oko, èèyàn ò ní bá ìrànlọ́wọ́ dọ́dọ̀ rẹ̀ kéèyàn ọmọ fàyọ̀ padà sílé. Láìpẹ́ yìí lòun náà pín oúnjẹ fún àwọn èèyàn rẹ̀. Òkú iṣẹ́ o. Sẹ́nitọ́ Suleiman Sodiq, Kwara North, ẹ̀yin náà kú iṣẹ́ takuntakun. Ojoojúmọ́ ní Sodiq ń ṣe empowerment fáwọn èèyàn rẹ̀, kò láhùn bẹ́ẹ̀ ni kò ní gbéraga, tẹ̀rítọ̀yàyà níbi ìṣòun gbogbo. Àwọn sẹ́nitọ̀ méjì tí wọ́n ní ní Kwara nu, Sẹ́nitọ́ Saliu Mustapha, Sẹ́nitọ́ Suleiman Sodiq, Sẹ́nitọ́ Lọ́lá Asiru, wọ́n sá sẹ́nitọ̀ làwọn. Bí bàbá bá wá yí padà lọ́la, á sọ̀rọ̀ wọn fún gbogbo ọmọ Nàìjíríà. Ẹ̀yin sẹ́nitọ̀ wa ilẹ̀ ti gbọ́run ojúṣe tó ní wòye. Sẹ́nitọ̀ tó ń sojú Anambra North lẹ́wọ̀ọ́, ẹ̀yin náà ẹ sẹ́rí wálé, ẹ wá ṣe ojúṣe tiyín náà. Ebi ń pa mẹ̀kúnnù tó. Aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.